King Saheed Òṣùpá Akórèdé, owó tẹ gbà lọ́wọ́ àwọn Saudi tẹ fi fẹ́ pa ní ògo àgbáyé, tẹ fi fẹ́ pa ní ògo ilẹ̀ Yorùbá, ẹ dá owó yẹn padà fún wọn. Bọ́ọ̀lù la rí tọmọ yín gbá o, kí ló wá dérí mímbàrí nílùú òyìnbó? Ọmọ yín ti di ìmáàmù nílùú òyìnbó. King Saheed Òṣùpá, tó bá jẹ́ péré lẹ̀ bá ń ṣe, ẹ stop ẹ o. Owó tẹ gbà lọ́wọ́ àwọn Saudi, ẹ dá owó yẹn padà ní kíyámásá. Ẹ dá owó tẹ gbà lọ́wọ́ àwọn Saudi, ẹ dá padà fún wọn. Ọmọ yín pléyà ni, tí gbogbo wa rí píṣọ ẹ pé pléyà ni. Kí ló wá dórí mímbàrí nílùú òyìnbó? Ọmọ yín ti fẹ́ joyè máàmù nílùú òyìnbó. King Saheed Òṣùpá, owó tẹ gbà, a mọ̀ pé business lẹ́ ń ṣe, but àwa ọmọ yín, àwa àbúrò yín, àwa ò ní dákẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wò yín rẹ̀, àwa ó sọ̀rọ̀ o. Owó tẹ gbà lọ́wọ́ àwọn Saudi tẹ fi fẹ́ pa ní ògo àgbáyé, ẹ dá owó yẹn padà fún wọn ní kíyámọ́sá. A fẹ́ sọ pé ẹ rówó láti fi continue movement ọmọ yìí ni, àbẹ́fẹ́ sọ pé torí owó tẹ fẹ́ gbà lọ́wọ́ àwọn Àràbù lẹ fi ní kọ́mọ yẹn lọ joyè máàmù nílùú òyìnbó. King Saheed Òṣùpá, owó tẹ gbà lọ́wọ́ àwọn Àràbù, owó tẹ gbà lọ́wọ́ àwọn ará Saudi, ẹ dá owó yẹn padà. Ṣẹgbọ́ abo ọ̀rọ̀ ó tó fọmọlúàbí, tó bá dénú rẹ̀ á dòdìdì.
Has infinite knowledge, Al-Qadir, the one who has the ability. The dunya that was mentioned here, my brothers and sisters, is just like us. I encourage myself and the youth especially to take a look at our elders here. How much time they spend giving sadaqah and doing charity. You find in the masjid nowadays, our elders, they're the one cleaning the masjid, preparing the masjid for the Friday khutbahs and any other events that's going on. Preparing the masjid, making food, and preparing for the events, and raising money and encouraging us as youths to spend our money in the cause of Allah, because before we leave the stage of marhalat al-shabab, the working stage, the stage we have energy to work and make money to spend on the masjid, to spend on the masjid and encourage us to use our money wisely. I ask Allah subhanahu wa ta'ala to preserve all our elders and give them the highest level of Jannah.